Ìlú lẹ́ní o, ìfẹ́ tí ń kọ́, torí pé àwọn ọmọ tán jí gbé, àwọn tán ṣekú pa, àwọn tán fipá bá lò pọ̀, kò sọmọ yín bẹ̀, kò síyàwó yín bẹ̀, but láti fẹ́rẹ́ ní jì, iṣẹ́ ńlá ni. So ìkan náà àwọn àbúrò yín l'Amẹ́ríkà, Ìgbìyànjú lórúkọ ẹ̀, Ìgbìyànjú The Effort lórúkọ page ẹ̀. Òun ló sọ lórí program ẹ̀ lọ́jọ́ kan pé òun dẹ̀ fẹ́ ra drone kan ránṣẹ́ sí, no matter how small. So lábẹ́ page ẹ̀ nìkan wá comment síbẹ̀ wípé kó contact Awikonko. So ló fi wá pè mí pé báyìí kàṣà báyìí káwòdì. Wọn á ní bàbá ò kí ń kọ nǹkan, kò sí bó bá ti wù kó kéré tó, nígbà tó jẹ́ pé fún ìjàngbara ọmọ Yorùbá ni, so pé kó rà á. Wá ní tó ń bá rà á, èmi ló ń fẹ́ jẹ́ kí n bóun gbé wá.
Ẹni táwọn wí ti dé, ẹni táwọn wí ti dé o, ẹni táwọn wí ti dé sẹ́, ẹni táwọn wí ti dé o, ẹni tá ń sọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ táriwo gbalẹ̀ gboko. Àwíkòkò, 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 àkàndá ọ̀rọ̀, gbogbo ayé ló ń gbọ́. Àwíkòkò, àkàndá ọ̀rọ̀, ẹ máa gbọ́ wa lọ. Ẹni táwọn wí ti dé, ẹni táwọn wí ti dé o, ẹni táwọn wí ti dé sẹ́, ẹni táwọn wí ti dé o, ẹni tá ń sọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ táriwo gbalẹ̀ gboko. Àwíkòkò, ó dé. Àwíkòkò, dé. Àwíkòkò, àkàndá ọ̀rọ̀, gbogbo ayé ló ń gbọ́. Àwíkòkò, àkàndá ọ̀rọ̀, ẹ máa gbọ́ wa lọ. Ètò túmọ̀ gbọ́n wa tó tún nítumọ̀. Gbogbo ayé ló ń gbọ́. Àkàndá ọ̀rọ̀, ẹ máa gbọ́ wa lọ. Ká sọ̀rọ̀ ọlọ́gbọ́n kábà kò mọ́kùn yọ. Gbogbo ayé ló ń gbọ́. Àwíkòkò lójú ọlọ́rọ̀. Ẹ máa gbọ́ wa lọ. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kí lọ́lọ́rọ̀ ó dẹ̀ ṣe gan. Gbogbo ayé ló ń gbọ́. Àṣà ìmọ̀. Ẹ máa gbọ́ wa lọ. Current affairs. Gbogbo ayé ló ń gbọ́. Ọ̀rọ̀ tó ń lọ nígboro. Ẹ máa gbọ́ wa lọ. Kódà tó fi dórí àwọn òṣèlú wa. Gbogbo ayé ló ń gbọ́. Ìtàn. Ẹ máa gbọ́ wa lọ. Ìtàn àgbọ̀n fi kọ́gbọ́n. Gbogbo ayé ló ń gbọ́. Lórí ètò Àwíkòkò. Ẹ máa gbọ́ wa lọ. Àṣà ìmọ̀. Gbogbo ayé ló ń gbọ́. Ìjìnlẹ̀ ọ̀rọ̀ lóríṣiríṣi. Ẹ máa gbọ́ wa lọ. Láyàdís mo gbọ́ ní tèmi o. Gbogbo ayé ló ń gbọ́. Ẹ jẹ́ ká gbọ́ ètò Àwíkòkò. Gbogbo ayé ló ń gbọ́.
Ẹ lẹ́lẹ́ alára ìjọ ọ̀sá ọmọ amúnikàndọ́gba agogo. Ẹ kú déédéé wòyí ilé ajérò ọmọ ògbójúkọ̀rọ̀ jàjálẹ̀. Gbogbo wa ràn gbọ́ àga mọ́ta èdè pátá, gbogbo ọlọ́jà 16, gbogbo baálé baálé, baálẹ̀ baálẹ̀, níjòyè níjòyè, gbogbo ẹ̀yin ọ̀tọ̀ kù lóòló pátá. Àkàndọ̀rọ̀ Awikonko ló kọ́ mi. Àjàó àrò Awikonko sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kí baba ńlá baba ọlọ́rọ̀ ó ṣe ń gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀sẹ̀ ń wò mí tàbí gbọ́ mi fún ìgbà àkọ́kọ́. Arélùmọ́ bí owó ọ̀rọ̀ yín náà ni yóò tún solówó ẹ̀ ní mọ̀sọ́mọ̀sọ́. Láì dènà pẹ̀lú láì fàsìkò ṣòfò, ẹ ti rí fídíò tí mo kọ́kọ́ play òun. Eléyìí ń túmọ̀ sí wípé Àkàndọ̀rọ̀ Awikonko mọ́ ṣàbẹ̀wò sí ọ̀dọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ọ̀bẹ nìkan jà fọ́gùn gbogbo ilé lójú òkò ìjà tẹnu bọ́jú wa ara wa mọ́jà sọ́lá fúnra ẹ̀. Lánàá òde yìí òun náà ni mo ṣàbẹ̀wò sílé olóyè Sunday Ìgbòho, ẹ̀gbọ́n mi dáadáa. Bí ọba nídìí obìnrin kì í jẹ́ kúmólú, ẹ̀kún ní bákun wá. Kí ló gbé mi lọ sílé mọ́jà sọ́lá? Òun náà ni pé ọmọkùnrin kan tá a máa ń pè ní Ìgbìyànjú The Effort, Ìgbìyànjú The Effort náà lórúkọ rẹ̀ lórí ìtàkùn ayélujára. Gbogbo yín lẹ mọ̀ ọ́n. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ̀ ọ́n, tẹ́ bá ti yẹ̀wò lórí Facebook àti lórí social media platform tó kù, ẹ̀yin ẹ̀ kàn sáà kọ Ìgbìyànjú tàbí The Effort, ó máa gbé wá fún yín. Ó náà lọ́jọ́ máa kú òtún òjíire bí dáadáa, ẹni rí tó fẹ́ràn ìlú ẹ̀, ṣùgbọ́n tó forílẹ̀-èdè Amẹ́ríkà ṣe bùgbé. Olórí akitiyan olóyè Sunday Adéyẹmọ Ìgbòho pẹ̀lú Ìrù Ẹkùn security outfit, bí wọ́n ṣe ń jà fitafita láì sírànlọ́wọ́ ìjọba ń bẹ̀, pẹ̀lú akitiyan olóyè Sunday Adéyẹmọ nìkan àtàwọn tí wọ́n nígbàgbọ́ nínú wọn, bí wọ́n ṣe jọ ń ṣe é ńlọ́wọ́ àwò wípé bóun bá ní nǹkan tó lè fi kún wọn lọ́wọ́, òun ó ṣe é. Ó wá sọ lórí ìtàkùn ayélujára, pàápàá jùlọ lórí Facebook lọ́jọ́ náà wípé òun náà lè ra drone fún olóyè Sunday Adéyẹmọ Ìgbòho àti Ìrù Ẹkùn, tàbí òun lè ra drone fún Ìrù Ẹkùn. Kò sí bá ṣe péré ajá tà ní péré kòkò tá a fi sè é. Orò tó gbéyàwó lèmọ́mù yóò gbókọ lèmọ́mù. Bàbá ti ń dárúkọ Ìrù Ẹkùn, a máa dárúkọ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Bàbá ti ń dákọ̀ Ìgbòho, a máa dákọ̀ Ìrù Ẹkùn security outfit. Now, Òun lè ra drone fún ìrú ẹkùn. Níbi tó ti sọ, ẹnìkan wá comment sábẹ́ ọ̀rọ̀ rẹ̀ ń pé tó bá fẹ́ ṣe bẹ́ẹ̀, contact Awikonko. So èmi náà rí ìyẹn náà ní ìgbìyànjú rí tó fi pè mí pé, "Bàbá, nǹkan báyìí ni mo rò, nǹkan báyìí ni mo rò, mi ò mọ̀ bóyá Mọ́jàsọ́lá máa like ẹ̀." Mo ní nǹkan ẹyọkan ni mo mọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho sí. Ìgbòho máa appreciate èèyàn, ó sì máa appreciate akitiyan èèyàn. Kò sí nǹkan tí Ìgbòho ò lè dá ṣe, ṣùgbọ́n akíkanjú kan ò lè dógun sẹ́ bí ọ̀bá sálátìlẹ́yìn fún nbẹ́yìn. Àgbààgbà lẹ́ni ijó àjùmọ̀jó ní wuyì, ẹni kíkọ́ níjó ànìkànjó kọ́ ni lẹ́sẹ̀, àti pé kú iṣẹ́ ní mórí iṣẹ́ yá. Bí èèyàn bá ti ń gbé ní ká mọ́ bá gbé níbí yìí ní ọ̀jẹ̀ kórí onítọ̀hún ó wú láti máa tẹ̀síwájú sí i. Ó wá ní òun rà á ránṣẹ́. Bóun bá dẹ̀ ti rà ránṣẹ́, èmi o ń ló wu òun kí n bóun gbé lọ sọ́dọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho fúnra lára mi. Mọ́dẹ̀ ní kò sí wàhálà. Ó sì ra drone ọ̀hún, ó gbé ránṣẹ́ sí mi. Mo sì pé ẹ̀gbọ́n mi òòṣà, wọ́n ní kò sí wàhálà ń bẹ̀ kí n gbé wá. Náà ni mo gbé lọ lánàá. Ńgbà tá a débẹ̀ lánàá, ọ̀rọ̀ jẹyọ láàrin èmi àti ìgbìyànjú tẹ́lẹ̀ ń pé nbi tóun ti sọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn message òun personally lórí DM òun wípé kóun wọ́n jẹ́ káwọn jọ fọwọ́sowọ́pọ̀, káwọn jọ collabo láti jọ ra drone yẹn. Now òun wá wo wípé ẹnu ọmọ aráyé lẹ bọ́, káwọn èèyàn má bẹ̀rẹ̀ sí ní máa gbé káàkiri pé òun ń tọrọ owó tàbí pé iye kan ló ń gbà ju iye kan lọ, nǹkan kan, pé kí ni mo rí sí i. Èmi wá ní ẹni tí ìfà ọ̀tọ́ sí ní pé ní àràmù nbí ọ̀kánjú ẹni bá so sí láti ká ń báwọn èèyàn ló pè ọ́ fúnra lára wọn páwọn fẹ́ contribute kẹjọ dáwóra eléyìí tó lágbára dáadáa. Ó ní òun ti gbọ́, but kálukú wa ló ní way of life ẹ̀, bá a ṣe ń gbègbè ayé wa. Lẹ́tà ló tún pè mí padà pé, "Ẹ wo ẹ̀gbọ́n, wọn bá tágbára mi bá gbé máa ṣe, àwọn tó bá dẹ̀ ní interest káwọn náà ṣe tiwọn lọ́tọ̀ lálàáfíà." Orin tí ò ṣòro kọ àti gbé rẹ̀ ò yẹ kó yí nígboro ẹnu. Kò sí ní tí ọ̀bá èmi lára mu, ní tó bá ti convenient for my brother náà ni kò ṣe. Lédè kan, ọ̀rà ránṣẹ́, ó gbé fún mi, mo gbé délé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho lánàá. Ẹ já wò rìn àjò wa, because níbẹ̀ náà ni mo ti pe ìgbìyànjú fúnra lára ẹ̀ kọ́ bá Ìgbòho sọ̀rọ̀ fúnra ẹ̀. Òun là ń mọ́ fàfà ìdí igi là á ba náà ní ká fi ṣe. So lẹ́yìn tá a bá ti wo ìrìn àjò mi sọ́dọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, màá wá sọ eléyìí tó tún wà ńbẹ̀. Èwo náà dẹ̀ ló wà ńbẹ̀? Ó ní wípé l'Amẹ́ríkà, ìgbìyànjú search fún àwọn drone yẹn, eléyìí tó lágbára dáadáa fún security purpose. Ntòrà náà ó dáa fún security purpose, but kan wà ńbẹ̀ tó jẹ́ pé bẹ́ẹ̀ èèyàn bá wà ní kọ̀rọ̀kọ́ndú, ó máa state ẹ̀ categorically pé èèyàn wà nínú ilé yìí, iye èèyàn tó wà nínú ilé yìí lélẹ́yìí, nǹkan tí ń bẹ lọ́wọ́ wọn lélẹ́yìí. So ó níyẹn is above $10,000, ṣùgbọ́n tó wà ní kápá tóun tó ń lè rà kò gbọ́dọ̀ ju 1,700, $1,800 lọ. Tàbádẹ̀ ń wo ohun tá à ń sọ yìí nísìnyí, ó ti ń tó bí ó sà ti ń lé ní 1,000, àbí ó ti ń lé ní 1.7 million, ₦1.8 million náà lóru ní náírà wa náà. So ọkùnrin ní kákíká yìí. Mi wá wo pé gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire, àwọn tí wọ́n sọ pé àwọn ní interest ń báwọn náà bá ní interest lóòótọ́ láti dá sí ọ̀rọ̀ ìrú ẹkùn, torí pé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho nìkan ní kó bá jú ní kó bá mú. Ẹ gbọ́ o, Ìgbòho ó sọ wípé kẹ́nìkan kan tọrọ owó fóun. Ẹ máa gbọ́ nínú fídíò tá a jọ ṣe, Ìgbòho ò ní interest nínú ẹ̀, toró ti mọ̀ pé ẹnu aráyé lẹ bọ́, aráyé máa complain, aráyé ó sọ̀rọ̀ àti sọ pé wọ́n fẹ́ẹ́ fi máa kówó jẹ ni, wọ́n máa fi tọrọ owó ni. No, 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 kò lọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n èmi mo sọ fóòṣà wípé a nítorí akọ́bẹ̀jẹ́ ká fọ́kòkò ọbẹ̀ sọnù, a nítorí àwọn aláìní kan ṣe ìkọ̀ọ̀kan ni wọ́n pọ̀ o, àwọn aláìní kan ṣe yóò tó nǹkan o. Ṣùgbọ́n tí wọ́n bá ti sọ Làwọn míì tó nìkan ṣe làwọn náà ní ọmọ bomi tútù sí wọn lọ́kàn. Tó bá jẹ́ wípé a rí ẹni tó ní interest, àwọn èèyàn kan náà ń contact mi tí wọ́n ní interest láti dá sí ọ̀rọ̀ Ìrù Ẹkùn, láti kún olóyè Sunday Adéyẹmọ Ìgbòho àti ikọ̀ Ìrù Ẹkùn lọ́wọ́. Ẹ láǹfààní láti pe Mr Wisdom, because táwọn èèyàn ń béèrè ni pé account number, account number. No, ànífẹ́ nìkan kan l'account number. Ẹni tó bá ní interest, ẹ pè Mr Wisdom sórí nọ́mbà yìí: +234 706 714 6610. Ẹ tún gbọ́ lẹ́ẹ̀kan sí: +234 706 714 6610. Bẹ́ẹ̀ nìkan kan bá kó nǹkan kan jọ ń bì kan, tó bá sọ pé àwọn ń gbowó nítorí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho àbí Ìrù Ẹkùn, wọ́n fẹ́ gbá ẹni o. Mr Wisdom, àbúrò Sunday Ìgbòho ni, ó nìkan náà lẹ lè pè lórí ọ̀rọ̀ tí ń bẹ nílẹ̀ yìí. Ẹ fẹ́ kún Ìrù Ẹkùn lọ́wọ́, Mr Wisdom nìkan ní kẹ́ ẹ pè o. Lẹ́yìn ẹ̀, ẹ mọ́ tẹ bá pè mí gangan, màá direct yín sí Mr Wisdom. Tẹ́ ẹ bá get nọ́mbà ń dáadáa, ẹ bá mi sọ̀rọ̀, màá connect yín pẹ̀lú Mr Wisdom. Ẹ má fún èmi lówó pé kí n fún Gbòho gàbádáyànù. Ẹ má béèrè account number lọ́wọ́ mi, no account number. Ẹ bá Mr Wisdom sọ̀rọ̀. Ntẹ́ bá ní interest láti fi kún Ìrù Ẹkùn lọ́wọ́ lórúkọ Ìrù Ẹkùn, yọ gbà á, yọ ṣàlàyé ẹ̀ into details fọlọ́yè Sunday Adéyẹmọ Ìgbòho. Àbúrò mi dáadáa ni. Ok, now ẹ jẹ́ ká sáré wo fídíò ìrìn àjò mi sí ilé olóyè Mọ́jàsọ́lá Adéyẹmọ. Ọ̀yá.
MDT, MDT, aha, MDT Freight and Logistics, iṣẹ́ wọn dára o, lówó pọ́kú ni wọ́n jáfáfá o, wọ́n ṣe é gbọ́kànlé. MDT, wọ́n kárí ayé.
MDT Clearing Freight and Logistics, alékètéńté, gbogbo èèyàn ló ń ròyìn iṣẹ́ wa. Cargo services wa lẹ́sẹ̀kẹsẹ̀ lówó péréte. Lẹ́wọ̀n gbé gàrí, epo pupa, èlùbọ́, ẹ̀gúsí, ẹja gbígbẹ, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ránṣẹ́ sáwọn èèyàn yín láti Nàìjíríà sí Europe, UK, US, Canada, ibikíbi lágbàáyé. Kò tán síbẹ̀, ẹ̀yin tẹ́ wà ní Canada, ẹ máa bọ̀ lọ́fíìsì wa ní Canada fún ohun tẹ́ ẹ fẹ́ gbé wá sí Nàìjíríà, ìbáà ṣe mọ́tò, electronics, ohun èlò lóríṣiríṣi lọ bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ ní container, ọwọ́ kan láò clear container yín fún yín nílùú Èkó. Bó ṣe jẹ́ pé a tún lè bá yín gbẹ́rù yín dẹnu ọ̀nà yín níbikíbi lórílẹ̀‐èdè Nàìjíríà, bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ pé fún ẹ̀yin tẹ́ wà ní GTA area àtàwọn ìlú mìíràn ní Ontario, Canada, a tún lè wá gbé lọ́dọ̀ yín pẹ̀lú àsọyépọ̀. Olú-iléeṣẹ́ MDT ní Nàìjíríà wà ní number 5 Do Best Crescent, off Olútósìn Ajayi Street, Ajao Estate, Oṣòdì Ìsọlọ̀, Lagos. Ẹ bá wa sọ̀rọ̀ 09129074004. Ẹ̀ka iléeṣẹ́ MDT: Second Avenue, 22 Road, G Close, Bmac Plaza, Festac Town, Lagos. Ẹ pè 08108368507. Iléeṣẹ́ MDT ní Canada kalẹ̀ sí 68B Commercial Road, Bolton, Albion Four Intersection, Ontario, L7E 1K6. Please call +1 437 655 4402. MDT Clearing Freight in Logistics, assure delivery.
There is a place to enjoy some me time, to enjoy a quick getaway, a place to relax, chill, and enjoy an aesthetic space, a place to relax and recoup. Why not try EP Homes? EP Homes is a one bedroom shortlet, a modern day Airbnb for a serene, cute, and enjoyable experience. At EP Homes, there is 24-hour security, 24 hours electricity, fitted kitchen, parking space, Wi Fi, Netflix and chill, table tennis and snooker board, car rental services, and guess what? We are affordable. To at 13 Akindoyin Street, Eleyele, Ile-Ife, Osun State, Nigeria. Want to see for yourself? Make inquiry or make reservation right away. Call EP Homes on 0802 116 3541 or 0906 416 1511 or send us an email on edgeplusinnovation26@gmail.com. If the world is too fast, come to EP Homes. You will love it.
Ok, bàbá, ẹ kú iṣẹ́ àbí.
Ọlọ́run náà yóò máa pẹ̀lú yín. Ìfẹ́ ìlú lẹ ní o, ìfẹ́ tí ń kọ́, torí pé àwọn ọmọ tán jí gbé, àwọn tán ṣekú pa, àwọn tán fipá bá lò pọ̀, kò sọmọ yín bẹ̀, kò síyàwó yín bẹ̀, but láti fi rẹ́ni jì, iṣẹ́ ńlá ni. So ìkan náà àwọn àbúrò yín l'Amẹ́ríkà, Ìgbìyànjú lórúkọ ẹ̀, Ìgbìyànjú The Effort lórúkọ page ẹ̀. Òun ló sọ lórí program ẹ̀ lọ́jọ́ kan pé òun dẹ̀ fẹ́ ra drone kan ránṣẹ́ sí, no matter how small. So lábẹ́ page ẹ̀ nìkan wá comment síbẹ̀ wípé kó contact Awikonko. So ló fi wá pè mí pé báyìí kàṣà báyìí káwòdì. Wọn á ní bàbá ò kí ń kọ nǹkan, kò sí bó bá ti wù kó kéré tó, nígbà tó jẹ́ pé fún ìjàngbara ọmọ Yorùbá ni. So pé kó rà á, wá ní tó ń bá rà á, èmi ló ń fẹ́ jẹ́ kí n bóun gbé wá. Bí bẹ́ẹ̀ kọ́, mo lè fi ránṣẹ́ sẹ́nìkan kan gbé wá fún yín, anybody ló lè gbé wá fún yín, ṣùgbọ́n láti jẹ́ kó mọ̀ wípé ẹ appreciate ẹ̀ náà ló jẹ́ kí n gbé wá fúnra mi. Now, ọ̀rọ̀ wá wà lórí drone yìí, bàbá, ni pé ọjọ́ tó sọ wípé òun fẹ́ ra drone, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá ń sọ pé àwọn náà fẹ́ support ẹ̀, àwọn náà fẹ́ kó jẹ́ káwọn jọ dáwòrá, kó jẹ́ káwọn jọ dáwòrá, because eléyìí kọ́ ló lágbára jù. Ó jẹ́ kó yé mi pé kan ń bẹ, more than $10,000 ni wọ́n ń tà á, wípé ìyẹn
Ìyẹn lè lo 5 hours.
Bẹ́ẹ̀ ni sà. And again, pé tí èèyàn bá wà ní kọ̀rọ̀kọ́ndú, ó máa sọ wípé èèyàn wà ń bẹ̀, ó máa pick ẹ̀ jáde.
Point pé ó wà ń bí wa.
So ó wá ní agbára tó nìkan ò ká. Mo wá ní kó ṣe program lórí ẹ̀, àwọn tó sọ pé àwọn fẹ́ support ẹ̀yẹn kan máa dá sí i. Ó lọ́rọ̀ Yorùbá nǹkan nǹkan Òun bóyá òun máa ń wo ohun táwọn èèyàn fẹ́ sọ.
Tó má dàrí.
Èmi ò kí ń wo ohun táwọn èèyàn fẹ́ sọ, because mi ì ṣe nǹkan torí àwọn èèyàn, mo ń ṣe nǹkan torí ọjọ́ ọ̀la.
Bẹ́ẹ̀ni, àti torí ìran wa.
Bẹ́ẹ̀ ni sà. Kábíyèsí, ó ti pè mí padà.
Very good.
Ìgbìyànjú bàbá lélẹ̀.
Ẹ lọ́wọ́ bá. Mo dúpẹ́, brother mi. Ah, ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Àmín bàbá, àmín bàbá, àmín sà, àmín sà, àmín sà.
Ọmọ yìí ni, ọmọ yìí ni, ẹ má lò sà.
Yes sir, yes sir. Kò ní bàjẹ́ fún yín. Yes sir. Ó yé mi. Àmín, àṣẹ bàbá.
Ṣe rí ọ̀gá pọ̀, ṣùgbọ́n àwọn táwọn yìí
Bẹ́ẹ̀ni.
Àwa mọ̀ pé ẹ gbìyànjú, Ọlọ́run á dẹ̀ tì í lẹ́yìn.
Àṣẹ, àṣẹ bàbá mi.
Ṣé wá rí pé ẹ bá wá ṣe, tó bá ṣe mẹ́wàá dáadáa, tó bá wá ní mistake méjì kan, á níbi mistake yín bu yín.
Ẹ ṣé.
Àti dáadáa mẹ́wàá yẹn á fi máa yìn.
Ẹ ṣé. Ẹ ṣé, mo dúpẹ́.
Báwo la ṣe máa rìn? Torí òní.
Èèyàn tí ẹni wà, bẹ́ẹ̀ni.
Èmi lè fún àwọn ọmọ ọdún tèmi, èmi ò ṣe mọ̀ pé ẹ lè ra drone 1 billion, Ọlọ́run kẹ́yìn níbẹ̀. Ṣùgbọ́n tí mo ṣe fún ni pé gbogbo tó bá ti ń gbìyànjú fún ìran wa, tó ń ṣe wọ́n ní pé a máa ń kórìíra wọn ni, a máa fi ń lé àwọn tó fẹ́ gbìyànjú, a fi ń lé wọn sẹ́yìn.
Kábíyèsí lọ́rọ̀.
Àwọn ọmọ ìlú wa ò kí ń bí ẹ hàn kí ń kẹ́ ẹni tó bá ń gbìyànjú. Wọ́n dẹ̀ dúró lóko náà, tábàdìkẹ́ máa continue báyìí lọ. Nígbà wo làwọn tó fẹ́ gbìyànjú ò ní máa sá?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bàbá mi, ẹ̀jọ̀, torí ọlọ́wọ́n bàbá tó fẹ́ sọ ní pé kókó náà bá tẹ̀, torí pé àwọn tó ń kí ẹ ṣubú ló pọ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Wọ́n ní pé kọ́rọ̀ rẹ̀ kùn yìí kó di pé àwí
Àṣẹ.
Tó bá bọ́ àwọn ọmọ àwọn obìnrin yẹn, ẹ má jẹ́ kó ń tó social media.
Ó ti yé mi, ó ti yé mi, ó yé mi ju bẹ́ẹ̀ sọ lọ, torí wọ́n record mi yẹn. Ó yé mi dáadáa, ó yé mi, ó yé mi.
God bless you.
Mo dúpẹ́ gan.
Ọlọ́run ò ní gbé iṣẹ́.
Àmín, àṣẹ. Inú mi dùn, wọ́n ti jíṣẹ́ fún mi o. Kò ní bàjẹ́ fún yín láéláé, kò ní tán lọ́wọ́ yín. Mo dúpẹ́, mo dúpẹ́. Ẹ ṣé gan. Bẹ́ẹ̀ ṣe ń gbé báyọ̀ gbọ́ngàn ló ti pè mí straight pé ẹ̀gbọ́n mi, nǹkan báyìí báyìí báyìí, kò tí mo ní kò sí wàhálà. Ẹ wọ̀ pé direct entry lòun sí mi. Mo dúpẹ́ gan.
Àwọn kan máa ń rí ṣàwò sí mi. Lóòótọ́ ẹ̀ sọ, wọ́n wá ń bá mi lórí WhatsApp. Wọ́n náà fẹ́ dá sí i. Lọ́dọ̀ tó wò pé o pé àwọn tó lórí page mi náà pé ẹ ṣe pé nọ́mbà kò ṣẹ̀kọ́ta. Káàdà lè lẹ́yìn kan tó fẹ́ ṣe pápá. Àwọn tó pọ̀ wọn náà lè máa ní pé tó fẹ́ wọn fi bá lè ṣe. Wọ́n ti wèmí kẹ́mi ṣe padà kí kọ́kọ́ béèrè náà torí pé ẹ̀rọ mi. Lóòótọ́ àwọn èèyàn wa náà ọlọ́mọ ẹ̀kọ́ lè dìbì ṣùgbọ́n torí pé
Ẹ ohun tí mo ń sá fún bẹ́ẹ̀ ni pé àwọn lè sọ pé àwọn tí sọ fẹ́ mọ fi gbowó ní fẹ́ mọ fi ṣe ṣẹ́dẹ̀ rí. Èmi wò pé ilé ayé ta wà yìí, kò sí nǹkan tá a mú wa. Gbogbo nǹkan tí mo níwọ̀n yìí, Mo bá ń lé ayé ni nà òun mọ̀ mí dáadáa. Mi ò sínú ẹni tí mo tiẹ̀ lè sọ pé mo lè dá kẹ̀kẹ́ rà tí mo wá ní gbogbo orúkọ tó tó báyìí, àti bá múnú àwọn nǹkan tí mo ní yẹn tí mo fi ń jà fúnra mi, ó kọ̀ mi ò ní parẹ́ nù ìwé tàn láéláé. So ẹ tó bá voluntarily pé òun fẹ́ ṣe, ẹ jẹ́ kó ṣe bọ̀ pé ká mọ sọ fún àyè pé ẹ fún wa, nfẹ́ ká ṣe bẹ́ẹ̀.
Ó yé mi, bàbá.
Nfẹ́ ká ṣe bẹ́ẹ̀.
Bàbá tó sọ yẹn pé listen, wọn ní ebi òní bàbá tiẹ̀.
Ẹ̀hẹ́n, tó máa jẹ́ direct sọ́dọ̀ yín, tó bá jẹ́ ọmọ kan tó wà lọ́dọ̀ yín.
Tẹ bá ti Link òun, Awíkonko ní parọ́ fún yín láéláé. Yóò tó sí tẹ bá fún ní gúgúrú àbí ẹ̀pà tàbí kúlíkúlí, yóò dọ́dọ̀ mi. Mo fọlọ́ ń búra, yóò pe ẹ̀gbọ́n mi, ẹnìkan ní fún kúlíkúlí, yóò sì mú fún mi wá.
Bọ̀ ṣùgbọ́n náà a sì ní ìdẹ nìkan látọ̀dọ̀ yín directly.
Ẹ lo sí, ẹ lo Wisdom. Ẹ lo Wisdom.
So àbúrò wọn gangan.
Àbúrò mi ni Wisdom.
Máa contact ẹ, ẹ má worry.
Ẹ link ẹ papọ̀, Awíkonko máa link yín papọ̀ mọ́ Wisdom.
Tọ́ba ti fún aláṣà yẹn, bàbá mi, ẹ mọ tó ṣẹlẹ̀ ni pé lóòótọ́ mo tẹ́ ẹ̀ sá fún mo mọ̀. Mo tẹ́mi náà sá fẹ́mi náà yé mi náà, ṣùgbọ́n ìdí ni pé ṣe rí móríyá ni kíní yẹn máa jẹ́ àwọn ọ̀tá yín, wọ́n lè mọ wọ́n máa mọ̀ pé wọ́n wà lẹ́yìn yín.
Bẹ́ẹ̀ni, ó yé mi.
Wọ́n lè mọ̀ pé ẹni o, èmi máa sọ ọmọ wa ò sọ jẹ́ wà pẹ̀lú yín, ọmọ tẹ́mi náà wà ṣe fún yẹn pé no, ẹ bá ní billions of dollars ẹni àwọn máa gbìyànjú pé tó bá ṣe rere oníyòó wa ká máa gbìyànjú.
Ó yé mi. Ó yé mi. Mo dúpẹ́, mo dúpẹ́.
Ìgbìyànjú.
Awíkonko máa link ẹ̀yà àti Wisdom papọ̀.
Ìgbìyànjú. Ìgbìyànjú, màá link yín papọ̀ mọ́ Wisdom lórí area yẹn, ká close ẹ̀ bẹ́ẹ̀. Alright, brother mi.
Ó ga, bàbá mi, mo dúpẹ́, mo dúpẹ́.
God bless you.
Mo dúpẹ́ gẹ́.
Nǹkan tẹ́yìn sọ ó yà wá náà, but nítorí akọ́bẹ̀jẹ́ ká fọ́kòkò ọbẹ̀ sọ.
Kábíyèsí rẹ̀, jẹ́rìí.
Ẹ̀yin àgbàlẹ̀ sọ bẹ́ẹ̀.
Yorùbá pọ̀.
So ìdí nìyẹn, màá link Wisdom láì sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀, because àwọn èèyàn kan náà tó jẹ́ pé wọ́n ní interest ó wọn látọkàn, wọ́n fẹ́ ṣe.
Ó dà bẹ́ẹ̀.
Táwọn wèrè tí ó mọ̀ lójú ẹlẹ́yà káàkiri, àwọn tó yẹ pé wọn ò ní kan ṣe o, bọ̀ ẹni tí ó ṣe wọn ní jẹ́ ó ṣe Ìgìdá olórí burúkú, gbogbo náà là ń rí àti ń gbọ́ wọn.
ṣe.
Àánú Ọlọ́run ní fi ń sílẹ̀ sá.
Holy Mary ní ẹ máa bọ̀ o fún gbogbo nǹkan tó jẹ́ spirituality l'Amẹ́ríkà, ní London, ní Europe pátá. Holy Mary Spiritual Store ní ẹ máa bọ̀ o.
Holy Mary Spiritual Store, àgbà àràgbà ilé ìtajà tọ́kalẹ̀ sórílẹ̀‐èdè Amẹ́ríkà, níbi tẹ́ ẹ ti máa rí gbogbo nǹkan ìbílẹ̀ rà lọ́lọ́kan òjọ̀kan. A standard spiritual store tẹ́ ẹ ti máa rí gbogbo nǹkan tọ́rọ̀ mọ́ spirituality rà. Spiritual perfume bíi perfume Divine Grace tí jẹ́ káànú ọwá ní rí débi kọ̀rọ̀kọ́ndú, perfume 77 Holy Michael perfume lẹ́yìn fẹ́ rà, Divine Favour, Chairman perfume, Ẹ̀mí Mímọ́ perfume, Miss Paris àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà ni spiritual soap, àwọn ọṣẹ aṣínà lóríṣiríṣi, ọṣẹ aṣẹ́gun, ọṣẹ arọ́bí, ọṣẹ pègúnrẹ́, ọṣẹ ìtúsílẹ̀, ọṣẹ ìwòsàn. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni. Holy Mary ń ta spiritual oil, òróró bíntù, six flower, òróró pẹ̀lú ọṣẹ tó gallant, danduala, sasorobia, magnet oil, ọ̀sọ̀rọ̀bíà, success oil, witches expeller, oògùn ọfà, àgbo ọfà, àpòrò ọfà tó dájú, àgbo arthritis, àgbo diabetes, àgbo fún ìtọ́jú ojú, àgbo fún ìtọ́jú ọpọlọ, àgbo fún àìsàn jẹjẹrẹ, àgbo fibroid àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò sí ní tẹ́ ẹ fẹ́ nílẹ̀ káàárọ̀ òjíire tí ò sí ń bẹ̀. Ìgbà lóríṣiríṣi, ìgbà ajé, ìsásùn, ìkòkò, àwo sóbí, odó pẹ̀lú ọmọ odó, ewé ọmọ, gbogbo nǹkan celestial, gbogbo nǹkan kérúbù àti Séráfù, Bíbélì, ọ̀kan òjọ̀kan ìlú ìbílẹ̀ Yorùbá bíi gángan, ìyáàlù, bàtà, agogo, ṣẹ̀kẹ̀rẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ní Holy Mary Spiritual Store tó wà ní 7816 Paston Drive, District Heights, Maryland, United States of America. Gbogbo ẹ̀yin ta Amẹ́ríkà, London títí dé gbogbo Europe kan lẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n. Ẹ fi ọkàn balẹ̀, gbogbo ń tẹ́ ẹ bá fẹ́ ní Holy Mary Spiritual Store, wọ́n ó gbé e dẹnu ọ̀nà yín kókókó. Bákan náà ni wọ́n ṣe spiritual consultation. Bóyá ẹ fẹ́ wádìí nǹkan tó díjú, tó lọ́jú papọ̀, tó ta kókó, ẹ̀yin ẹ sáà ti pè wọ́n sórí nọ́mbà yìí tàbí kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀ lórí WhatsApp +1 240 486 7267, +1 240 486 7267, tàbí kẹ́ ẹ kàn sí wọn lórí website holymaryshop.online. Bọ́ ọ bá fẹ́ wẹ ìgún, wẹ ìpè, wẹ ìdààmú ayé rẹ kúrò, Holy Mary Spiritual Store ní kó o máa lọ. Holy Mary Spiritual Store, ẹ̀bọ kéékèèké ní gbalá ìkúlẹ̀. Ọ̀rọ̀ ayé wa ń fẹ́ àbójútó, mójútó ọ̀rọ̀ ayé rẹ, yóò sì dára fún ọ.
Gbogbo nǹkan tó jẹ́ spirituality.
Lamẹ́ríkà, ní London, ní Europe pátá, Holy Mary Spiritual Store ní ẹ máa bọ̀ o.
Ẹ káàbọ̀ padà. Well, ọ̀rọ̀ náà lẹ ti gbọ́n o. So ìgbìyànjú, the effort, mo ti jíṣẹ́ tó rán mi o. Lẹ́ẹ̀kan sí i, gẹ́gẹ́ bí ìgbìyànjú ti ṣe, ó wu ẹ̀yin náà gẹ́gẹ́ bí ọmọ kóòtù òjíire bí ẹ wá rí akitiyan mọ́jà sọ́lá, rí akitiyan ìrú ẹkùn wípé àgbàtà lọ́kàn ọlẹ́ni tó ń bá bá ń lé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho lọ́ba ń lé. Ó wá wù yín láti kún iṣẹ́ wọn lọ́wọ́, bóyá equipment kan lẹ́rìí pé ó wúlò fún wọn tẹ́ ẹ fẹ́ rà fún wọn, ẹ lóore ọ̀fẹ́ àti ṣe bẹ́ẹ̀. Bóyá lọ́nà kan tàbí kejì ńlẹ̀ tí lóore ọ̀fẹ́ àti kún wọn lọ́wọ́, ẹ lóore ọ̀fẹ́ àti ṣe bẹ́ẹ̀. Mr Wisdom, àbúrò olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ni ìmọ̀ wà pẹ̀lú olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Ó ní kẹ́ ẹ pè anything tẹ́ bá fẹ́ ṣe fún ìró ẹkùn nípasẹ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, ẹ gba ọ̀nà ọ̀dọ̀ Mr Wisdom wọlé. Ẹ mú gègé, ẹ mú tákàndé, ẹ kọ nọ́mbà yìí lẹ̀: +234 706 714 6610, +234 706 714 6610. Mr Wisdom lè máa já sọ̀dọ̀ rẹ̀, ẹ bá sọ̀rọ̀, yọba yín sọ̀rọ̀. God bless you. Àánú Olódùmarè nífẹ̀ẹ́ nìkan kan wá sílẹ̀ o. Àjọ ní wá ní ìrú ẹkùn, àjọṣe wa ní ètò ààbò ìlú. Báwọn kan bá ti ń gbé ń bí, ẹ jẹ́ káwa náà mọ̀ gbé ń bẹ̀ wọn. Ká gba ní ká gba lọ́hùn ní bàtà fi dún ájùṣe fún wa o. Ọlọ́run Elédùmarè ò nífẹ̀ẹ́ nìkan kan wá sílẹ̀. Ètò ààbò wa tọ́ mẹ́hẹ, Ọlọ́wọ́ bá wa so papọ̀. Àkàndọ̀rọ̀ Ayékòǹkò, ọpẹ́ pàtàkì, ọpẹ́ olórí àdá àdá tán lọ́wọ́ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, ẹ̀gbọ́n mi òòṣà, ẹ̀kú àlejò mi. God bless you. Ikú ò ní páyà, àìsàn ò ní ṣe é lọ́jọ́ lágbára Ọlọ́run. Pọ́npọ́n làárọ̀ mọ̀ ta, kébé làárọ̀ mọ̀ ṣe. Àtẹ̀mí àtẹ̀yìn kájọ fa ìkú dẹ́gbẹ́ra. Ẹ like, follow page mi lórí Facebook, Awikonko TV àti Awikonko Television. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV àti Onídèmọdè TV, Fónídèmọdè Game Show. Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +234 904 851 9362, +234 904 851 9362. Èdè àti àṣàlẹ̀ káàrọ̀ òjìrì òní wọmi o. Orílẹ̀-èdè lẹ̀ káàrọ̀ òjìrì òní dàrú. Ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nimẹ́ni. Ájú wa ṣe o.
Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +1 704 891 2729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.